Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ẹ jọ, kí ló lè ṣe Yorùbá nation ni? Kí ló lè tán òṣì àtìyà Nàìjíríà? Yorùbá nation ni. Kí ló lè tìbàjẹ́ bọlẹ̀? Yorùbá nation ni. Ah, ẹ̀yin yẹ́yìn bàbá, ó gbẹnu tán. Eléyìí tí mo tún mú wá fún wa yìí, tẹ́ bá gbọ́, ó lẹ́tìkẹ́. Tẹ́ bá gbọ́ wípé ó lẹ́tìkẹ́, eléyìí tí mo gbé wá yìí, ó lẹ́tìkẹ́. Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá àfẹnuròyìn, ó kọjá játijàti rédèrèdè. Ṣé daddy mi ni kí n pe Lálùdé ní àbí brother mi? Tá a bá wò lọ́jọ́ orí, wọ́n jù mí lọ, ṣùgbọ́n mi ò mọ èjì wọn débi tí màá mọ̀ bí wọ́n tó mi bí lọ́mọ, torí mo ṣe 20 ni. Ẹ máa pẹ̀lẹ́ títí yín o. Wọ́n ní bí wọ́n bá lọ lógún ọdún, ọmọ Yorùbá, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Òun ló dífá fún eléyìí tí mo tún gbé wáyé. Daddy mi Lálùdé, ẹ rí pé ti báyé jẹ́. Ẹ fi irọ́, ẹ̀tàn, ẹ fi confuse àwọn èèyàn láti dìbò fáṣíwájú. Ẹ̀yin náà wá kọrin ewì bẹ́ẹ̀ ni wá ṣépè. Ṣé ẹ mọ̀ wípé gbogbo ohun tí ẹ̀dá bá ṣe láyè yóò máa gbà ni? Àṣegbé ò sí nínú ọ̀rọ̀ ayé yìí, àṣepamọ́ ló wà. Gbogbo ohun tí ẹ̀dá bá sì ṣe ló máa kẹsàn-án ẹ̀. Nígbà táwa kan dìde, ta ní kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ta ní ká gba Yorùbá nation, tí ẹ̀yin kan sì rí òtítọ́ nílẹ̀, ṣùgbọ́n ohun tí ẹ fẹ́ jẹ kò jẹ́ kẹ́ gbọ́n. Ẹ tàn onírú, ẹ tàn aláta, ẹ tàn oníyọ̀, ẹ wá ní kí ìṣẹ̀dá wọn má bí yín. Ìṣẹ̀dá wọn béèrè nítorí ẹ ti rí wípé kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà, ṣùgbọ́n nítorí ohun tí ẹ̀yin fẹ́ gbà sí àpò titi yín, òun ló jẹ́ kẹ́ tó àwọn èèyàn wípé Tinubu ló lè ṣe. Ẹ wá wẹnu lẹ̀, ẹ wá wẹnu ọkọ́. Gbogbo irọ́ tẹ bò, gbogbo rìkíṣí, fúnra yín lẹ máa padà bọ́ síta wá tú àṣírí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, daddy mi Lálùdé tẹnu bọ̀rọ̀, ilẹ̀kùn wọ́n ṣiṣẹ́ lójú eégún, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, bí wọ́n ṣe fi irọ́ ba ayé àwọn èèyàn jẹ́, bí wọ́n ṣe fi irọ́ tí wọ́n fi sin àwọn èèyàn lọ sínú ìyà, bí wọ́n ṣe tàn ọmọdé, tàn àgbà, tàn onílé, tàn àlejò lórí irọ́. Wọ́n mà ti jẹ́wọ́, wọ́n mà ti ń kà á. Àfi bí odidi òṣèré orí ìtàgé Lálùdé ṣe wá kà. Wọn ò wá dúró lórí pé kọ́kọ́ kà lásán kọ́ dẹ̀ kúrò, wọ́n tún wá kí èpè, àwọn àyágbá yamuyamu èpè. Ẹ dúró náà, kí ló ṣe gbogbo ẹ̀yin òṣèré wọ̀nyí? Kò yẹ kí gbogbo yín lè bọ́ síta. Àwọn tẹ̀mọ́ jẹ lóyò yín. Ó yẹ kẹ́ máa kópa nínú Nàìjíríà ni, ó yẹ kẹ́ máa gbádùn ẹ̀ bó ṣe ń lọ. Kí ló wá dé tí gbogbo yín bọ́ síta one by one, tẹ wá ń pariwo sí wa létí, tẹ̀ jẹ́ agbádùn? Anyways ṣá, tí ẹ bá tún pariwo náà, àwọn táwa sọ fún nígbà yẹn lọ́hùn wípé àwọn people yìí ń tàn yín ni o, kò sí kankan nínú wọn Nàìjíríà o, wọn ò mà ní dípò tó là ń sọ. Mo lérò pé nísìnyí báyìí, everybody ti learn in the hard way. Ojú everybody ti là pẹ̀lú gbogbo àṣírí ìjọba, àṣírí bó ṣe tán àwọn èèyàn, wọ́n ń fi ìyà jẹ yín. À kábíyèsí, ẹ bá mi ṣe ètò yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ go deep deeper. Wọ́n fi ìyà jẹ yín, ẹ dẹ̀ ń parọ́ fún àwọn èèyàn pé wọn ò fi ìyà jẹ yín. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, Lálùdé ti jẹ́wọ́, wọ́n ti kà. Máa ń pílì ẹ̀ báyẹn, máa gbọ́. Wọ́n ti jẹ́wọ́, wọ́n ti kà. Lálùdé kà. Èmi rò bóyá eré tó máa ń ṣe nìkan làwọn àjẹ́ máa ń kà ní, àṣé babaláwo náà á máa kà. Ẹ babaláwo tó mọ fá, babaláwo tó mọ odù, àwọn náà ti kà o. Daddy mi Lálùdé ti kà o, wọ́n ti wá jẹ́wọ́ o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ bá wọn jòkó sí di wọ́n Nàìjíríà, bí wọ́n ṣe máa máa tàn yín láti fìyà jẹ yín, láti báyé yín jẹ́ nìyẹn. Bí wọ́n ṣe máa máa tàn yín lọ sínú oko parun, òun lélẹ́yìí tí mo gbé wá fún yín. Kẹ́ wá gbọ́ wíríwìrì ọ̀rọ̀ lẹ́nu Lálùdé.
Bí wọ́n ṣe fi ìyà jẹ wọ́n, bàbá fi ẹnu wọn báyìí wọ́n fi ń kà wípé wọ́n fi ìyà jẹ àwọn. Wọ́n ní káwọn campaign, gbogbo ohun tójú wọn rí fún campaign, bó ṣe jìyà. Wọ́n sọ nínú fídíò tí màá play fún yìí. Ẹ̀yin èèyàn, ẹ bá mi fọ́ kí ni wọ́n gbogbo ayé. Oh, Yorùbá Nation no going back. Awareness wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, awareness wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, because ojú everybody ti là, everybody ti rí sìn. Gbogbo àwọn òṣèré orí ìtàgé, wọn ò kàrí látìgbà táláyé ti dáyé. Ọmọ pírẹ́sì ìjọba ni. Oh, ah, oh, kí ló ṣe kínní? Ẹ má bínú, ọwọ́ mi tẹ fóònù yẹn ni. Wọn ò kàrí, wọ́n máa ń tan àwọn èèyàn, wọ́n máa ń parọ́ ni. Ṣùgbọ́n lọ́wọ́ tó ní àsìkò ti tó, nítorí tí ẹ mọ òtítọ́ tó yẹ kó sọ yín di òmìnira, tí ẹ tẹ̀lé òtítọ́, tẹ gbèsè yín àbòsí, tẹ gbèsè yín irọ́, Ọlọ́run ẹ̀san yẹn ló wá dé bá yín, tó fi wá di wípé orí ti ìjọba Tinubu. Gbogbo ẹ̀yin tẹ́ ní wípé ẹ̀yin ló kàn, ọmọ yín ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní bọ́ síta, tẹ́ wá ń túbá. Ẹnu tí ìgbín yín fi bú òrìṣà gbogbo ọmọ Yorùbá, ẹ mà dẹ̀ ti fi nọlẹ̀ níwájú ọmọ Yorùbá báyìí. Ọmọ Yorùbá tẹ wò sùsùsùsùsù, tó bá tiẹ̀ tọ́ sẹ́ni gbogbo, kò tọ́ sẹ́yìn òṣèré, pàápàá ẹ̀yin tẹ́ ń ṣeré aláwo. Àbí kì í ṣe ohun tẹ́ ẹ̀ ń sí Ọ̀rúnmìlà kọ́ yín, òun lẹ́ ń practice nínú gbogbo àwọn fíìmù yẹn? Ṣé Ọ̀rúnmìlà ní kẹ́ ṣèké? Ṣé Ọ̀rúnmìlà ní kẹ́ parọ́? Ṣé Ọ̀rúnmìlà ní kẹ́ hùwà ọ̀dàlẹ̀? Ẹ torí ohun tẹ́ fẹ́ jẹ, ẹ wá sọ ìwà ọlọ́gbọ́n yín, ẹ sọ dànù, ẹ gbé tó mùgọ̀wọ̀, ẹ wá ń bá wọn parọ́ fún gbogbo ayé wípé Tinubu ló lè ṣe o, wọ́n ń tọ́jú yín, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti promise yín ní heaven and earth, wọ́n ti ṣe bó ṣe máa ṣayé táyé máa tùbà táyé máa tùṣẹ́, nítorí interest titi yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti ráyé tá a bá ń sọ fún yín pé ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbára lé wọn, abanijẹ́ ni wọ́n. Ẹ má ṣe gbára lé wọn, wọn ò torí yín ṣe é, torí nǹkan táwọn fẹ́ jẹ lérè ni wọ́n ṣe ń ṣe gbogbo kinní yìí, ni wọ́n ṣe ń fojoojúmọ́ pariwo wọ́n Nàìjíríà. Á dàbí pàpàrọ̀ ọ̀rọ̀ ló ti délẹ̀ yìí o, kí gbogbo yín náà wá fetí yín gbọ́rọ̀ látẹnu Lálùdé. Mo ti rí àwọn òṣèré tó ti ń bọ́ síta, tí wọ́n ti wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ti ń ṣàlàyé bó ṣe lọ. Tí bàbá Lálùdé ìtún wá worst, tí bàbá Lálùdé kọjá bẹ́ẹ̀, ó worst. Tẹ́ bá gbọ́ bad badness bàbá Lálùdé, kò tọ́ sí mi lẹ́nu kí n sọ fún yín wípé ah, nǹkan ṣe yín. Kò tọ́ sí mi lẹ́nu torí àgbàlagbà ni yín. Mi gbọ́dọ̀ sọ ìjọmọlúàbí mi nù nítorí pé ohun tí àwọn ìran mi ń là kọjá ó ń ká mi lára. Mi ò gbọ́dọ̀ sọ ìjọmọlúàbí nù nítorí wípé kí ni ìyà ń jẹ ìran mi. Mi ò gbọ́dọ̀ sọ ìjọmọlúàbí nù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ kí n wùwà àwọn ọmọ tí mo ń fipá jìyà láyà wọn lórí bẹ́ẹ̀dì, kí n wùwà ẹ̀ fún yín, kí n nù yín lókú ọ̀rọ̀ lẹ́nu títí yín. Ẹ jẹ́wọ́ bẹ́ẹ̀ ṣe tan àwọn èèyàn. Ẹ̀yin yẹ́ ìbàbẹ̀ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu Lálùdé. Ẹ bá mi ṣí ẹ̀. Àní pẹ́ lórí ètò, short one ni máa ṣe because mo fẹ́ káwọn èèyàn kan ṣe kí ni. Àní Yorùbá Nation no going back. Awareness Yorùbá Nation dẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí, nítorí ìgbà tá à ń ṣe awareness yẹn ní ojú méjèèjì, àwọn bàbá wọ̀nyí, àwọn òṣèré orí ìtàgé, wọ́n ń convince àwọn èèyàn, wọn jẹ́ kíṣẹ́ wá yọ. Ṣùgbọ́n nísìnyí, ojú everybody ti là. Èyí tó bá ti bọ́ síta, tó bá ti wá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ bíi ti bàbá Lálùdé, á mọ gbé fídíò wa, á máa sọ fún èèyàn pé ṣé ti rí báyìí? Àwọn tó ń sọ fún yín nígbà yẹn lọ pé ẹ má dá wa lóhùn o, irọ́ là ń pa o, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation o. Ṣé ti rójú ayé lóde? Ṣé ti rí pé ṣe lọ́mọ̀ọ́mọ̀ fìyà jẹ yín nítorí owó tó fẹ́ rí? Ṣùgbọ́n adẹ́dá ìṣẹ̀dá gbèjà títí yín náà, ó fìyà jẹ wọ́n. Wọ́n ṣẹ̀sìn, wọ́n ṣẹlẹ́yàbọ̀, wọn rí ṣe gbá, ebi pa wọ́n, ìyà jẹ wọ́n. Òun ló mú wọn wá kà, òun ló mú wọn wá kà. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá Lálùdé. Ó yá, ó yá, ó yá. Èwo ni kinní yìí ṣe yìí?
Ẹ̀yin ọmọ ìlú mi,
Èwo ni kinní yìí ṣe báyìí? Má ṣeré kéré jàre. Ẹ jọ, one minute. Ah, Ga o, ẹ̀hẹ́, ó yá.
Ẹ campaign fún Sanwó-Olú.
A campaign fún Tinubu. Dìsín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìkọ́bọ̀ àrígbà. Àwọn MC dẹ̀ ló pè wá.
Bẹ́ẹ̀ ni, agbọ́n pa yín gbà yín lọ.
Ta lọ sí camp.
Ṣé MC ò wá settle yín ni?
Àwa tó promise gangan, èmi àtàlápìnrin, ó promise wa gangan pé tá a bá fẹ́ ká béèrè, á béèrè nǹkan tá a fẹ́. Ó dáa, ẹ jẹ́ wọn àpòrọ̀ kan fún yín. Ó kéré jù léèdè tàbájọ jáde parade, àárín ní 2 mile.
Ṣé ẹ gbọ́?
Ẹ̀rín 2 mile.
3 mile pẹ̀lẹ́sẹ̀ lásán.
Pẹ̀lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ làwọn kan wọn àwọ̀ wọn sínú mọ́tò náà máa gbé wọn tẹ̀lé wa wá rìn yìí o. Àwọn bínú kú ẹni 10,000 10,000 náà ń fún wa lówó oúnjẹ lójoojúmọ́. Owó oúnjẹ wa tún ṣe ségesège, àrígbà tán. Àpúrò ni pé wọ́n fìyà jẹ wá náà. Wọ́n fìyà jẹ wá gan. Mo ṣàmọ̀ pé wọ́n jíṣẹ́ fún wa wípé president béèrè pé kí ni kí àwọn fún wa, wípé ẹni tó kó wa lọ kó lọ bá Ṣèyí Tinubu kó gbowó. Bó ó dàbí pé ó ní òun sọ fún wọn wípé òun ò fẹ́ nǹkan kan, òun máa náwó tó ìyẹn MC.
MC o.
Ṣé báwo ló ti wà lábújá rẹ̀ nísìn tó ń kọ́ ọ̀fẹ́ NRVS àbí UTR nísìn tí wọ́n ò rántí wípé a ṣiṣẹ́ for one month and 3 weeks tá a gba kọ́bọ̀ lọ́lé? Mo rántí ijó náà tá lọ bá gómìnà wa, His Excellency Sanwó-Olú, tá lọ bá wọn níbẹ̀. Wọ́n promise wa lówó. Gbogbo àwọn tí wọ́n bá wà nídìí ẹ̀ tá a fi rówó gbà, tá a dẹ̀ ṣiṣẹ́ oṣù kan àtọ̀sẹ̀ 3 fún Tinubu àti Sanwó-Olú tá a fi rówó gbà yẹn, gbogbo àwọn tó bá wà nídìí ẹ̀, wọn ò ní jèrè ìgbésí ayé wọn tó máa fi kú.
Bí o gbọ́ èpè rabata, èpè kàǹkà, èpè rabìtì, èpè ńláńlá. Mi ò gbọ́ èpè rabata, èpè kàǹkà, èpè rabìtì, èpè ńláńlá. Ṣe ti gbọ́ ṣẹ́? Gbogbo àwọn tó bá wà ń bẹ̀ táwọn ò fi rí owó gbà, wọn ò ní jèrè ìgbésí ayé wọn. Wọn ò ní gbogbo àwọn tó wà ń bẹ̀ tí ìyà fi ń jẹ ìran Yorùbá. Ẹ̀yin tẹ́ bá rò bẹ́ẹ̀ ní mẹ̀sáyà, ẹ̀yin tẹ́ bá rò báwọn kan wà ń bẹ̀ láti gbèjà yín, ṣẹ́rí pẹ́ tọ́ra yín. Tẹ́ bá gbọ́, irọ́ ló bá dé. Ẹ̀yin tẹ́ bá rò bóyá ẹ láwọn celebrity kan tí wọ́n sọ fún yín pé báyìí ní kẹgbà, tẹ́yìn náà wá rò bóyá bẹ́ẹ̀ ibẹ̀ lójú ọ̀nà, ẹ rí pé tí yín bá yín inú gbó tààràtàrà. Tẹ́ bá ti ẹ̀rìn nínú gbó màṣẹ́dà, tẹ́ bá lọ rì sínú rà. Ẹgbẹ́ ohun tí bàbá Lálùdé sọ, bàbá ní ẹni tó àwọn tó wà ń bẹ̀ tí ò jẹ́ káwọn rí owó gbà, kì í ṣe àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ kí ìyà máa jẹ ìran Yorùbá nísìn, tí eku ò wá ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ, tọ́mọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn mọ́, tí gbogbo nǹkan wá dojú rú, tí kò sí jíjẹ, kò sí mímu, kò sí náà, kò sí security, kò sí iṣẹ́, kò sí ilé ìwé ìfọ̀kànbalẹ̀ fún àwọn ọmọ láti lọ. Wọ́n lọ sí school, àwọn kidnapper ló ń kó àwọn ọmọ ní school. Àwọn tó ń lọ sóko, kidnapper ń pa wọ́n. Àwọn ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè, kidnapper ń dẹ̀mí wọn légbodò. Bàbá Lálùdé ò wá lanu sọ wípé gbogbo àwọn tó wà ń bẹ̀ tó fi wá dà báyìí fún wa ní Nàìjíríà, kó rí báyìí, kó rí báyìí fún wọn. Ohun tí bàbá Lálùdé tó ń sọ tó ká wọn lára ni wípé àwọn fi odidi oṣù kan àbọ̀, àwọn fi campaign fún Tinubu àti Sanwó-Olú, àwọn máa fi ẹsẹ̀ rìn. Ẹ wo energy tí wọ́n lò láti fi campaign fún Tinubu, kó wá lo energy yẹn láti fi gba ìran Yorùbá kúrò nínú ìgbèkùn. Ẹjọ́, ṣé kò ní dáa kí wọ́n lo energy yẹn láti fi ṣẹ́ ogun tó ń ja ọmọ Yorùbá, kí gbogbo wa parapọ̀ nígbà táwa kan ti dìde, kí wọ́n dẹ̀ fún wa ní support? Bá a ṣe ń gbé, káwọn náà máa bá wa gbé. Kì í ṣe pé báwa ṣe ń gbé, káwọn máa bá wa fà á sílẹ̀ pé ẹ má dá wọn lóhùn. Tinubu ní kẹ́ lè dìbò, kẹ́ lọ́ọ́ dìbò fún, àwa ló kàn báyìí. Ṣé mo pé ìbàdà, mo rántí ní during the election, ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ wípé ó ṣe jẹ́ wípé sì tó kan ọmọ Yorùbá lẹ́wà lẹ́fẹ́ gba Yorùbá nation. Ẹjọ́, tọmọ Yorùbá bá kúrò ńbẹ̀, ta ló máa take over? Wíwà ńbẹ̀ ọmọ Yorùbá nísìn, èrè wo ni ìran Yorùbá jẹ? Ìdùnnú àtayọ̀ wo ló kó bá wa? Ìfọ̀kànbalẹ̀ wo la rí? Adùn wo la rí?
Kàkà kéwì àgbọ́ndẹ̀, ó lè sí ni. Ohun burúkú ń já lóhun burúkú, ohun burúkú ń já lóhun burúkú. Kí wá ló dé tá àwa kúkú sọ wípé àṣẹ mọ́ àfẹ́dádúró? Awareness ọmọ Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí sìn, nítorí pé kí ni? Gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò. Gbogbo àwọn tó ń deceive yín, tó ń tàn yín wípé wọ́n ń tọ́jú àwọn, wọ́n ń ṣe this, wọ́n ń ṣe that, Ọlọ́run tóbi lọ́ba. Bíbélì sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láláì jìyà. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wọn. Wọn ò ti torí tèmi àti yín campaign, nítorí owó títí wọn, promise tí wọ́n promise wọn, òun ló ṣe campaign. Ẹ má wàá jẹ́ kó yà yín lẹ́nu wípé ohun tó ṣẹlẹ̀ sí gbogbo àwọn òṣèré yìí, gbogbo àwọn òṣèré tó campaign àti àwọn olórin, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí wọn yìí, wọ́n dá wọn lóró ni o. Adánilóró kẹ̀dẹ̀ ni, agbára ló fi kọ́ ni. Ìyẹn ò ní kó tún di 2027 election kó má bọ́ síta o. Ṣùgbọ́n bíbọ́ táwọn yẹn, wọ́n á ti gba òbítíbitì owó kó tó bọ́ síta. Àwọn this same set of people náà lọ́ máa tún lò láti wá fi campaign ní 2027. Ṣé wá rí, tó bá di ìgbà yẹn, tí èèyàn ọmọ Yorùbá bá lajú yín sílẹ̀ kí àkókò yẹn kó dé bá wa, wọ́n á fi yín gba òbítíbitì owó. Gbogbo owó iṣẹ́ tí wọ́n ṣe ní 2023 tí wọ́n ò gbà, wọ́n gba double double ẹ̀, nítorí pé kí ni? Wọ́n ti rí àwọn celebrity yìí, wọ́n ti rí wọn ní ìrí wípé àwọn làwọn èèyàn ń wò jù, àwọn ni wọ́n ń gbọ́ jù. Mo sọ fún yín nígbà tí mo dé látàbújá ní 2022, ₦20 million cash ni wọ́n offer mi kí n fi wá campaign. Mo reject ẹ̀ ní. ₦20 million ní party kan offer mi, látara wípé wọ́n ti gbá research, wọ́n rí wípé during that period, a lot of people pariwo Lady K, Lady K, Lady K, Lady K. Bó ṣe pariwo lóye ló pariwo Lady K, bó ṣe pariwo lóye ló pariwo Lady K. Wọ́n wá ti rí wípé tí bá wà lo energy yẹn bí mo ṣe jáde kí wọ́n lè yẹ yàn wọ́n, Nàìjíríà ló lè ṣe, kò sí nǹkan tó jẹ́ Yorùbá nation. Tó bá lọ fọkàn sí wọ́n Àbújá straight, ìyá kan máa jẹ́ ṣémṣémù ní ó rí mi báyìí, mo ti jára mi. Ẹ mọ̀ kí wọ́n lo gbogbo àwọn àṣì ẹ̀fíìsì burúkú yẹn kí wọ́n fi campaign fún wọn. People will listen to me and follow me. Àwọn èèyàn máa follow. Odidi party kan offer mi ₦20 million cash, owó wípé mo ti gbọ́ láti ṣiṣẹ́ fún yín. Another party ṣe ni mo kọ́ sọ fún àwọn ẹ̀mọ́lẹ́mọ̀ kan tó ṣẹlẹ̀, ẹ lọ make provision fún àwọn arúgbó. Èmi dẹ̀ fẹ́ tọ́ party yẹn ni kí n fi feed àwọn èèyàn, torí mo máa ń sọ lórí ètò mi pé tó lóṣèlú bá gbowó wá, máa gbà, máa dẹ̀ kó fún àwọn èèyàn mi, ìdẹ́ni ṣiṣẹ́ fún wọn. But àwọn party kan wò bóyá mo kàn sọ bẹ́ẹ̀ ni, tọ́mù tí bá gbowó máa ṣiṣẹ́. So àwọn tí mo rí bẹ́ẹ̀ yẹn, mo reject ẹ̀. Mo sọ fún àwọn party kan, gbogbo evidence mo ṣì ní wọn lọ́wọ́ náà, mo store number wọn, mo ṣì ní wọn lọ́wọ́. Mo ní láti fún ọ pé ẹ lọ make provision, ẹ lọ wá owó wá, ẹ lọ rà kó kákó tí ọkọ̀ kó fún àwọn arúgbó náà. Nígbà tó rí condition tí mo kọ́kọ́ gbé wọn, ibi tẹ́ má ti mọ̀ wípé wọn ò ready àti jẹ́ kára ìlú gbádùn nìyẹn. Nọ́mbà wọn wà lórí fóònù mi di èní, gbogbo conversation wa yẹn. Mo ní jẹ́ ká kọ́kọ́ tójú àwọn arúgbó lọ ná, káwọn arúgbó yẹn be happy, kó wà òkè. Tí gbogbo wọn bá kọ́kọ́ gbà nǹkan ọ̀fẹ́, tó gbowó, tó gba gbogbo ẹ̀, mo ní màá ṣẹ̀ṣẹ̀ wá bá yín ẹ́ńtà wọn pọ̀ yá. Gbogbo nǹkan tẹ gbà tínú yín dùn yẹn o, àwọn party báyìí ló ṣe, ó yẹ tẹ̀lé wọn. Mo ní wá tẹ̀lé yín. Wọ́n wá rí level tí mo gbé wọn lọ wípé ẹ́ ẹ lè fẹ́ káwọn people ìgbádùn. Ọmọ Yorùbá, wake up. Olóṣèlú Nàìjíríà ò fẹ́ yín fún gbádùn, because tó bá fẹ́ àwọn èèyàn fún gbádùn ni, condition tí mo gbé party yẹn, mo ṣe ń forúkọ bo gbogbo yín láṣìírí. Ọjọ́ bọ̀ lolúwa wí, evidence wà lẹ̀. Èmi tí mo mọ game tí mo fẹ́ play, so mo ní evidence mi lọ́wọ́. Ibi tẹ́ máa ti mọ̀ pé wọn ò fẹ́ràn lù fún gbádùn nìyẹn. Nígbà tó rí level tí mo gbé wọn lọ pé à eléyìí fẹ́ kọ́ aráàlú gbádùn, eléyìí nífẹ̀ẹ́ aráàlú tòótọ́, wọ́n wá sọ story fún mi. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ ṣé tá bá send ti bí àbí 2 million sí yín, kẹ́kọ̀ọ́ fira bíi pálí pálí Indomie. Mo lówó kí ni kí lọ́ọ́ máa bá yín pín Indomie fún àwọn èèyàn? Ah! Mo ní mo sorry, mi ò lè ṣe.
Ohun tí mo sọ fún another party nìyẹn. Wọ́n nínú kò lè dówó iṣẹ́ títí yín lọ́wọ́. Àmì ní àwọn nǹkan tẹ́lẹ̀ fẹ́ ṣe fún àwọn arúgbó, àwọn àgbàlagbà yẹn. So bí a tẹ bá fura, tá bá send 2 million, tẹ bá fi yẹn ra Indomie, tẹ bá kọ́kọ́ fún wọn ní pálípálí Indomie. Can you imagine kí n lọ máa pín Indomie fún àwọn àgbàlagbà? Ṣé Indomie yẹn làwọn ọmọ wọn máa fi jẹ èèyàn? Ṣé Indomie yẹn lọ́ máa jẹ? Kémi wá gba òbítíbitì owó, kí wá máa bìsàbìsà. Mo ní mo sorry, mi ò lè ṣe Indomie. Mo ní tó bá jẹ́ Indomie lẹ́fẹ́, kí n lọ máa pín pálípálí Indomie kiri inú ọjà, mo yọ̀ǹda. Wọ́n ní Lady K, má ṣe bẹ́ẹ̀, recording wà lẹ̀. Lady K, má ṣe bẹ́ẹ̀, calm down now, calm down. Òun ṣe ni tó yẹ kó má gbádùn Nàìjíríà yìí mọ̀ pẹ̀lú gbogbo nǹkan tó là kọjá. Mo ní tí n bá gbádùn Nàìjíríà, àwọn tó wà Nàìjíríà náà máa gbádùn ẹ̀. Tí n bá gbádùn Nàìjíríà, tí àwọn èèyàn bá gbádùn, ó pè mí, because Nigeria is already full. Mo ní pẹ̀lú nǹkan tí Nàìjíríà ṣe fún mi, mi ò lè gbàgbé Nàìjíríà láéláé. Tẹ́ bá ti lè offer owó tí mo sọ fún yín pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, provision báyìí báyìí ni kẹ́ lọ ṣe wá, ká lọ pín fáwọn èèyàn, mo lè gbàgbé ẹ̀mí lè ṣe. Wọ́n bẹ̀ mí, bẹ̀ mí, more than 2 weeks ni wọ́n fi ń pè mí lójoojúmọ́ tó fi ń bẹ̀ mí, nítorí wọn ò fi ará ìlú fún ìgbádùn, wọn ò fi ará ìlú fún ìgbádùn, wọn ò fẹ́ kó ní fọkànbalẹ̀, wọn ò fẹ́ kó mí. Mo máa sọ kíní kan wípé bí pé olóńkọ́ mọ́mọ́ ó kàn rán mi kí nǹkan lọ wo àṣírí ayé Nàìjíríà ni òun ni ìrìnàjò yẹn, because tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń pè mí kí wọ́n campaign fún wọn, they won't call me. Kẹ́ wo Nàìjíríà, ẹ̀yin wá ti torí pé jẹ́ celebrity, wọ́n wá ń pè yín, wọ́n máa fún yín lówó oúnjẹ 10,000 a day. Ṣé 10,000 ní Ṣèyí fi ń jẹun? Ṣé 10,000 ní MC Olúọmọ? Ṣé 10,000 làwọn náà lọ lójúmọ́? Wọ́n wá ló máa fún yín 10,000 ojoojúmọ́. Owó yẹn dùn mọ́ yín. Ó tún wá sọ fún yín pé anything tẹ́ bá fẹ́, ah, ọmọ Yorùbá, anything tẹ́ bá fẹ́, ọ máa fún yín. Inú yín náà wá dùn, ẹ wá ṣiṣẹ́ bí akúra, ẹ wá ṣiṣẹ́ lásán, ẹ pa sán, ẹ pòfo. Yorùbá Nation, no going back. Ẹ máa bá kọ sí comment section. Ṣẹtìrẹ́nu lẹ̀, ṣẹtìrẹ́nu ọkọ. Iye 10,000 yẹn, wọ́n kọ́kọ́ fún wọn léra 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 léra. Ó yà wọ̀ fún wọn lówó oúnjẹ mọ́. Ẹ ṣàgbọ́n lẹ́nu bàbá Lálùdé, wọ́n ní wọn ò fún àwọn ọmọ ní 10,000 yẹn pé ó tún mẹ́hẹ. Láti ìgbà yẹn sì, Tinubu mà ti lò 2 years sí, wọn ò fún wọn ní ṣe gbá, wọn ò rí nádà. Àwọn ń fẹsẹ̀ ẹ̀yìn campaign, wọ́n ń kó àwọn onídìí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀, àwọn obìnrin celebrity yẹn, wọ́n kó àwọn yẹn sínú mọ́tò. Àwọn yẹn kàn máa juwọ́ nínú gíláàsì, lójú gíláàsì báyìí lọ́sọ̀ máa juwọ́ sáwọn èèyàn. Àwọn bàbá Lálùdé, àwọn àti dírámà, wọ́n fẹsẹ̀ rìn, wọ́n fẹsẹ̀ rìn, wọ́n campaign. Ìyà ní jẹ́ mọ́nàmọ́ná kú. Ẹ má jẹ́ fún yín lépè. Tí bá go deep fún yín, bàbá Lálùdé, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ẹnu mi ò sún wọn. Tẹ́gbà mọ́mọ́ tó ń pè Lady K wà láì fídíò ilẹ̀ fi mọ̀ nítorí tí bá go deep fún yín, àwọn ayé á ṣí ẹ̀ dọ́dọ̀ yín, àti haters àti lovers, wọ́n á ṣí ẹ̀ dọ́dọ̀ yín. Ẹ mọ ọmọ tó ń pè Lady K. Ẹ̀yin ìka ènìyàn, ẹ fẹ́ràn ọ̀rọ̀ ayé jọ ọmọlàkejì yín lọ. Ẹ̀mí ọmọlàkejì yóò jọ yín lójú, kò jọ yín lójú. Tó bá di 2027 sí, gbogbo àwọn bàbá ìmọ̀ tún campaign, wọ́n á kọ́kọ́ fún wọn ní bíyà 5 million pé ẹ má worry, ṣé ti first time yẹn gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, ẹ máa gba gbogbo ẹ̀ papọ̀. Dáa, kọ́kọ́ gba 5 5 million yìí. Inú wọn bá tún dùn, wọn bá tún bọ́ síta o. Wọn bá máa wá rí kọ́kọ́ gbà mọ́, wọn mọ̀ pé àwọn sì ti gba 5 million. Wọn á tún fi ayé àwọn èèyàn gbowó 2027. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Ẹ bá mi fọwọ́ gbòòrò ayé káwọn èèyàn ṣe kí ni kọ́ kẹ́kọ̀ọ́. Aláwọ̀ ẹnẹ́sì, Yorùbá Nation ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo máa sọ kíní kan fún wa pé mo ní ìgbàgbọ́ pa máa gba Yorùbá Nation. Mi ò kọ́ mọ́ gba ní, mi ò kọ́ mọ́ gba ní, ṣùgbọ́n pàdé gba Yorùbá Nation, a máa gbà á. Mi ò kọ́ mọ́ gbà ní. Mo dẹ̀ ń bẹ Ọlọ́run Olódùmarè pé ìgbàkúgbà tó bá máa jẹ́, kó ṣojú ẹ̀mí èmi Àyọ̀ká àti gbogbo àwa tá a dìde tán nígbà tó ju ogun lè tá à ń pariwo Yorùbá Nation, kọ́ lọ jẹ́ kó ṣojú ẹ̀mí wa àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá náà, tẹ̀ dìde tán fún ìran Yorùbá láti bọ́ lóko ẹrú. Bó dẹ̀ ṣe máa rí ní ojú òní tiwa àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Yorùbá Nation, no going back. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, pàkùrùmọ̀ kóòdó dáadáa, kóòdó dáadáa, kóòdó dáadáa, pàkùrùmọ̀ kóòdó dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, òun nìyí. Ẹ wo, ó tún ti fẹ́ tán o. Manpower náà ti fẹ́ tán. Ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀ àti ti jẹ̀jẹ̀dẹ̀, ó tún ti fẹ́ tán o. Bí mo ṣe pariwo ti diabetes nìyẹn tó wá tán sìn tí mo wá ń kọ orúkọ lẹ́jọ́. Ìwé mi ti fẹ́ kó àwọn tó fẹ́ rògbò diabetes. Ṣé ni mo dẹ̀ list orúkọ pọ́ńdà tó bá ti dé máa pé yìí orúkọ àti nọ́mbà. Ẹ wò ó, pákúrúmọ́kọ́dọ̀ dáadáa, kò ní side effect. Bàbá 70 ń lò, bàbá 80 ń lò, bàbá 25 ń lò. Ó máa jẹ́ kẹ́ ṣe kí ni kẹta kẹ́kọ̀ọ́ gidi. Ah, ẹ̀yin tẹ́ bá níyàwó lé, ẹ mú yàwó ọ̀gá yín níbi iṣẹ́, ẹ mú sí fún, ẹ bó sí fún, wàhálà, ẹ máa gba promotion. Fúnra rẹ̀ ló máa lọ sọ fọ́kọ rẹ̀ pé, "My dear, sórí staff ẹ yẹn, mo kàn like bó ṣe service wa." Service, service, service. Ẹ jẹ́ kúrò sí díẹ̀ kí n tó máa lọ. A kàn sọ fọ́kọ ẹ ní pé, "Wá, sórí staff wa yẹn, mo like bó ṣe service wa nílé iṣẹ́ yìí, fún ní promotion." Wàhálà, ìbẹ́ ṣe service ìyàwó ẹ̀ lórí bẹ́ẹ̀dì ni. Àṣírí ẹ̀ lélẹ̀, àṣírí ẹ̀ lélẹ̀. If care is not taken, á gba company lọ́wọ́ ọkọ ẹ̀, á gbélé yín lọ́wọ́. Ohun tẹ́ nílò lélẹ̀, kò sí àní-àní níbẹ̀, kò sí story story níbẹ̀. Tẹ́ bá lò, tí ò bá ṣiṣẹ́, pé mi máa dáwọ́ yín padà fún yín. Wọ́n ní tí ògùn èèyàn bá dáyọ̀ lójú, èèyàn máa fọwọ́ ẹ̀ sọ̀yà. Ó mú yes, yes, yes. Mo lò ó, ẹ mo á dóbò lẹ́ẹ̀kan, ó ti rẹ̀ mí níbo. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ẹ ṣáà máa lò lójoojúmọ́, ẹ má balẹ̀ ọba jẹ́ o. Eléyìí ò dẹ̀ ń ṣe nǹkan tẹ́ máa lò tára yín máa kàn dìde tí ò ní wálẹ̀ mọ́, no. But ẹ máa dóbò dáadáa. Ó dìgbà tẹ́ bá gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbádùn, tẹ́ gbé mummy, bó dẹ̀ jẹ́ sister ni, tẹ́ gbé wọn tìràbàyè dáadáa, ẹ kẹ́ tó lè fi wọ́n sílẹ̀. Confirm ni. Ẹ dánwò, wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ. Ẹ try and see. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ tẹ́ like cucumber, ẹ má dán lára yín. Ẹ order fún, ẹ fún daddy kí wọ́n lò, kí wọ́n gbé yín débẹ̀, kí wọ́n bá yín tú gbogbo butternut tó ti lè yẹ, kí gbogbo ẹ dẹ̀ wá nísìnyí. Ah, kára yín balẹ̀ pẹ̀sẹ̀. Ìwọ̀nsẹ̀ kọ́kọ́ máa fokó lọ́yìn kẹ́ máa ní, "Ah, no, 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 mo wà okay." Ohun tó fi lọ́yìn jọ mẹ́ta mẹ́ta tẹ́ ẹ̀ sáré hàn, àbí tó fi lọ́yìn lójoojúmọ́ tẹ́ ẹ̀ sáré hàn, ìwọ̀nsẹ̀ kan ẹ sì máa rántí gbogbo angle angle tí wọ́n wọ̀, gbogbo kọ́nàkọ́nà, gbogbo àwọn èkùrọ́ yẹn. Ẹlòmíì mọ̀ pé kùrọ̀ wà nílé iṣẹ́ obìnrin, èkùrọ́ dẹ̀ wà ń bẹ̀, ó wà ní left and right. Lẹ́yìn pé tó bá kọ bẹ̀ báyìí, ẹ máa fìlẹ̀, á máa dún kúrọ̀ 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 báyìí lọ́wọ́ máa dún. Ẹ má fi lè dín kéjì ẹ̀yẹ o, ẹ má fi fi ṣe ẹ̀yẹ o. Confirm ni mo sọ. Ọlọ́run, Ọlọ́run, èkùrọ́ wà ń bẹ̀ o, ẹlòmíì ò mọ̀. Bọ́tẹ́ bá gbélé lura, gbogbo ohun tẹ́ ẹ̀ mọ̀ pé ó wà nínú Jerusalem yẹn, wàláì, gbogbo ẹ̀ lẹ́ máa get ẹ́, gbogbo ẹ̀ lẹ́ máa get. Ẹ má jẹ́ rojọ́ jù, kó má dàbí pé mo ti sọ̀rọ̀ jù. Òun ni confirm ni. Bó ṣe máa ṣiṣẹ́ ni mo ṣe ròyìn ẹ̀ fún yín. Eléyìí ò ṣẹ̀fẹ̀, kì í ṣàsọdùn, no. Ẹ try and see, ẹ try ẹ̀ kẹ́ sí. Jẹ̀díjẹ̀dì, gbogbo jẹ̀díjẹ̀dì ara yín, gbogbo ẹ̀yin sister mi tẹ́ bá like cucumber, ẹ má dọ́ọ̀lù ara yín o. Ìtẹ́ wọn máa fi dólè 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 ẹ̀ nídìí ẹ̀. Mo sọ fún yín, mo advice yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ gbá èèyàn kan mú, ẹnì kan gbèlúra fúnra yín, ẹ máa reject cucumber pé ẹ jẹ mọ́, because wọ́n kàn máa tó bá ṣe ń come báyìí, ara máa tún dìde padà ni, wọ́n á tún bẹ̀rẹ̀. Bọ́ bá ṣe ń come báyìí, ara máa tún dìde padà, wọ́n á tún bẹ̀rẹ̀. Ah, confirm ni. Apá àti òṣì, apá àti wèrè, ẹ mọ̀ wọlé wẹ̀, kàn mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni, ẹ mọ̀ ṣanra ni níṣẹ́jú ṣẹ́jú. Inú iléèwẹ̀ gan, ẹ tún mú mọ́ra yín mọ́ bẹ́ẹ̀. Ah, ẹ ṣáyà sí jẹ̀dí ní gbogbo ẹ̀yin tí jẹ̀jẹ̀ ní ti pa iléeṣẹ́ yín. Ohun tẹ nídìí lélẹ̀, àtọkùnrin àtobìnrin ló lè lò ti jẹ̀díjẹ̀dí. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo jẹ̀dí yẹn, ẹ máa yá dànù. Now, gbogbo ẹ̀yin tẹ bá nídìí wig, time ti lọ, mi lè time ti lọ, mi ní polówó ọjà púpọ̀ fún wa. Màá kàn fún wa ní sample sample. Ẹ wo wig tẹ́ ń wò lọ́wọ́ mi, very beautiful. Tẹ bá gbọ́ Indomie lọ́mọ, òun nìyí. Ó fine gan o. Tẹ bá gbé sórí tán, lẹ máa rí àṣírí ẹwà ẹ̀, bó ṣe máa mú. Òun nìyí, ó fine gan, very beautiful wig. Ṣẹ́ ti rí? Ó fine gan.
Àwọn wig wà lóríṣiríṣi. Time ti lọ, program yẹn ti ń gùn. Àwọn wig wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Bó bá jẹ́ àwọn woman hair náà, bó bá jẹ́ àwọn ọba, bó bá jẹ́ braid, bó bá jẹ́ àwọn something like this tí mo lò ní, ó wà available. Tó bá jẹ́ bob náà, ó wà. Tó bá jẹ́ àwọn wet and waves, ó wà. Àwọn fine fine wig, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra aṣọ, summer ti dé, ẹ wá ra native kẹ́ fi rock summer. Gbogbo ìta wọ ṣòkòtò àti suit àti jacket àti gbogbo ẹ̀ lásìkò winter, ó ti tó. This time around, ẹ ká lọ sí ìlú wa, ká ṣe kí ni, ká gbé ògo Áfíríkà yọ. Ẹ wá ra native kẹ́ fi rock summer. Bákan náà, èyí tẹ́ bá need àwọn jewelries lóríṣiríṣi, ó wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan spiritual items tó confirm, àwọn nǹkan tajà lóríṣiríṣi, ó wà. Àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, ó wà. Ṣé ti aṣínà ni? Ṣé wẹ̀bíwẹ̀ ìpè ni? Ṣé ẹ̀bẹ̀ àwọn àgbà ni? Ṣé arọ́bì ni? Ṣé mélòó mo tiẹ̀ fẹ́ kà? Because oríṣiríṣi ogun ló wà láyé. Ogun ayé yìí multicolour ni. Kọ́lọ́ má fogun jà wá. Multicolour lógun ayé yìí, ó pọ̀, ó ní ó lóríṣiríṣi orúkọ. Gbogbo ẹ̀dẹ̀ ló lóògùn, gbogbo ẹ̀ ló ní ohun tó kápá ẹ̀. So anyone tẹ́ bá ti fẹ́, ìbàjẹ́ fọ́fà, anything, ẹ pè mí. Bó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan aṣínà ọ̀la ni, àwọn nǹkan ìtajà lóríṣiríṣi, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ajé, bóyá ẹ̀yin jẹ́ bí oníṣẹ́ oṣù àbẹ́ ẹ jẹ́ oníṣẹ́ àdáni, any business tẹ́ bá ṣe, any iṣẹ́ tẹ́ bá ṣe, àwọn nǹkan tẹ́ lè lò tó máa help business, tó máa help iṣẹ́ yín, ó wà available. Àwọn nǹkan tẹ́ dẹ̀ lè lò láti fi protect ara yín. Iṣẹ́ ilé ayé yìí, ogun ni o. Ah, ṣé mo wí pé èèyàn tó bá ti jẹ́ èèyàn tó bá ń ṣe irú iṣẹ́ tí mò ń ṣe yìí, tó ń tarí ọjà tí mò ń ta yìí, oríṣiríṣi ló máa máa gbọ́, oríṣiríṣi ló máa máa rí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fàsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin bàbá, ẹ má wòra yín níran, ẹ tọ́jú ara yín. Ogun láyé yìí, ilé ayé yìí kún fún ogun ni. Ilé ayé ta wà yìí, ó kún fún ogun. Ẹni tó bá dẹ̀ dákẹ́, tayà bá dákẹ́. Èèyàn kan pè mí ìjọba, mi sọ fún ẹni yẹn pé kí lẹ̀wò tó fi tó báyìí, gbogbo ẹ̀kọ́ sún àwọn ni. Iṣẹ́ Sátánì nìyẹn. Ó máa mú ìrẹ̀wẹ̀sì bá yín. Ẹ rí nǹkan tó máa kí àìsàn tó ń ṣe yín báyìí, ẹ wò báyìí, wọ́n mi ní tẹ́sí jàre. Iṣẹ́ wo ní iṣẹ́ àwọn ẹni bíi náà ni. Ẹ̀yin lẹ̀ ní gbà láyè, ẹ̀yin lẹ̀ ní gbà fún wọn, lẹ́ máa jára yín gbà. Ogun ò kì í fẹ́ kéèyàn rógolo, èèyàn ló máa jára ẹ̀. Tí bá bá gbé ìrẹ̀wẹ̀sì wọ́n tó lọ́wọ́ pé wọ́n máa ṣe lọ́la, máa rà later, máa lò later. Gbogbo àsìkò tó ń dá time sí yẹn, àwọn ń ṣiṣẹ́ burúkú lọ nínú àgọ́ ara ẹ̀. Kọ́ ló má fi wá fún ìfẹ́ ọ̀tá, kó má jẹ́ kó gun ayé mú wa. So gbogbo ẹni tẹ́ bá need àwọn kan spiritual items, so many things ó wà níbí báyìí tí mi ò lè pariwo, tí mi ò lè pariwo ẹ̀ online, ó wà available. Bákan náà, àwọn pef, back to sender, ọ̀nà ńlá, Divine Grace, Miss Paris, 77 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available mi. Àti chairman lọ́fíńdà, chairman náà ó wà available. Gbogbo ẹ̀ ló wà available. Tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, ojú òní tiwa. Bákan náà, ẹ̀yin tí ẹ bá tún wá fẹ́ ra ìwé lókù, ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí Nàìjíríà, training apartment tẹ́ lè lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 24 hours light, 24 hours internet, 24 hours security wà ń bẹ̀, everything, kitchen, each apartment ló ní kitchen titi ẹ̀, each apartment ní kitchen titi ẹ̀ wà. Kò sí nǹkan tẹ́ bá fẹ́ kọ́ bá yín sè tí wọn ò ní bá yín sè. Wọ́n bá yín sè bẹ̀ lóríṣiríṣi, wọ́n bá yín tò sínú freezer, sínú room yín síbẹ̀, sí sitting room yín, wọ́n bá yín tò síbẹ̀. Bó dẹ̀ jẹ́nu kitchen yín náà ni, wọ́n bá yín tò síbẹ̀. Ẹ kọ́ máa gbé nǹkan yẹn, máa microwave sẹ́ni, ẹ jẹun gidi. Gbogbo àwọn better food, ẹja lóyìnbó odò. Mo máa bíra mi pé ẹjọ́, ṣé kìí ṣe inú odò tá ti ń pa ẹja Nàìjíríà lọ́ ti ń pa l'abroad ni? Ẹ wo ẹran náà. Ah, ìlú mi má ṣe o. Ọlọ́run á gba Yorùbá Nation fún wa. Tó bá tẹ́ fẹ́ jẹ better, tẹ́ fẹ́ wà òkè dáadáa, tẹ́ fẹ́ ló máa lọ sí búkà kákàkiri, ẹ máa lọ sí DRS Service Apartment. Wọ́n á tọ́jú yín, wọ́n bá yín ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kó bá yín sè, ẹni oúnjẹ tẹ́ bá fẹ́ kó bá yín sè nínú kitchen ní apartment yín níbẹ̀, bẹ́ẹ̀ náà ló máa ti bá yín sè. Ojú yín náà ló máa ṣe bá yín sè nǹkan yín, wọ́n lè bá yín store ẹ̀ sínú freezer jọ.
Ẹ kọ́ máa microwave sí nǹkan yín ni. Two bedroom wà, three bedroom wà, family lè lọ síbẹ̀, ẹ lè lọ ṣọludé níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí WhatsApp nọ́mbà mi. Nọ́mbà tí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti travel out, mo sì yàn announce ẹ̀ títí títí, màá sì pariwo ẹ̀ títí dọdún yìí, the ending of this month, kí n tó stop àti máa tún polongo ẹ̀ pé ó ti lọ. But for meantime, màá sì máa sọ fáwọn èèyàn nǹkan tó ṣẹlẹ̀ sí nọ́mbà yẹn. Nọ́mbà yẹn, àwọn WhatsApp ti block ẹ̀, so nọ́mbà yẹn ti travel out. So ìta ń lò sí òun lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ pè mí lórí WhatsApp. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣé gan, ire o.